Sì tì í lẹ́yìn. Àrídùnnú yín kò ní dìbàjẹ́ o. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀, òkè òkè lọ́wọ́ yín máa máa lọ o.
Ẹ ṣé o.
Ṣé gan ni. A dúpẹ́ fún ìtẹ́ ṣe fún wa yìí o.
So Mr. Koiki, Ẹbí ó bá dẹ̀ ọ̀la yẹn, so ọ̀la ní rally ti Ìmẹ̀kọ Àfọ̀n yẹn ní gẹ́gẹ́ bí mo ṣe ṣe àlàyé tá a dẹ̀ ń sọ̀rọ̀ tí ẹ̀yin náà dẹ̀ ti mọ̀. So àwọn ètò tí ẹ bá wa ṣe, a dúpẹ́ gan o. So ọwọ́ yín á máa ròkè o. Ẹ ò ní ṣubú dànù. Ìyanu á máa ṣẹlẹ̀. So ibi tí bí gbogbo ẹ bá ṣe jẹ́, a dẹ̀ tún a tún máa sọ̀rọ̀. So gbogbo àwọn nǹkan yẹn níbẹ̀ ṣe sọ, bẹ́ẹ̀ ṣe kọ́ ránṣẹ́. So gbogbo ẹ̀ náà ni mo òun náà ni mo rí. Okay. Gbogbo ẹ̀ ló dé bíbá yìí láyọ̀ àtàlàáfíà, kò sí wàhálà. So ẹ ṣé.